Ẹlẹ́mọ níkà, òkòkò mọ̀ká, àsìkò oorun mi ti tó, ẹní mi dà. Mo ti sọ fún yín pé mo ní back pain. Ara dẹ̀ máa ń ro mí tí n bá sùn sórí bẹ́ẹ̀dì, wọ́n ń gbọ́n. Ẹ lè lu mi o, bọ̀ ẹ má yẹ fàfọwọ́ pẹ́ ní mi mọ́.
Èmi fúnra mi tí mo jókòó sí ìbàyìí, mo mọ̀ pé wèrè làbúrò ẹ̀.
Mo dẹ̀ ṣe ń bọ ọkùnrin mẹ́ta ló rẹ́pù.
Ẹ́ mẹ́ta sọ fún ẹ lówó ṣá. Ó gbé ní òṣìṣẹ́ ní orí burúkú ẹ̀ yóò gbé lọ kájífù mọ́nú inú ọ̀tá ẹ̀ tífù wá sọ pé mi ẹ̀gbẹ̀jì pé mo rọ́yọ̀ kó wá pa òun ni.
Ṣé wèrè yìí kò sí ẹni kò sùn ní bóyá wà yìí.
Ibi tó stupid yìí bó ṣe wọnú yàrá yẹn, tó bá wọnú yàrá yẹn, ó ní mọ ibi tó tọ́jú ẹni yẹn sí.
Àtàrí àjànàkú ni kì í ṣẹrù ọmọdé tiẹ̀.
Irú relationship wo lè máa tẹ́fẹ́ máa ní? Ẹni tó bá ló lọ́wọ́ èmi ò lè fẹ́, kí ni mo fẹ́ fi ṣe?
Èmi gangan látijọ́ tí mo mà ti mọ̀, mi ò máa rí ẹ kó jókòó rí.
Ebi ò pa èmi àti màámi o. Àlọ́ ebi ò pa wá. Mi ò wá wọn nǹkan tí wọ́n wá kiri.
Do you really love me?
Tó bá gbà àbí kò fẹ́ dá fún ẹ. Back to sender. Èmi back to sender. Àbí olórí burúkú nìjẹ́.
Kí ló ṣe ẹ́? Ẹ̀yin ọmọ máa bọ̀ báyìí. Wá jókòó kó bẹ́ẹ̀ ní sọ̀rọ̀. Kí ló ṣe ẹ́?
Ọ̀rọ̀ Sofia is getting out of neck and hand o. Ọlọ́lé ó kò mọ. Nígbà tí Sofia ó ṣe bẹ́ẹ̀ báyìí, ọtẹ nílẹ̀ ní gbàgà.